Aláròye máa wí o.
Bí ààrẹ àti igbákejì rẹ̀ kò ṣe sí nílé kò dí iṣẹ́ ìjọba lọ́wọ́ rárá o, Ọ̀nànúgà ló sọ bẹ́ẹ̀. Lásìkò tá à ń kọ ìròyìn yìí, olórí orílẹ̀-èdè wa, Ààrẹ Bọ́lá Tinubu, kò sí nílé. Orílẹ̀-èdè Faransé ló wà. Bákan náà ni igbákejì rẹ̀ Kashim Shettima náà rìnrìn àjò láti lọ́ọ́ ṣojú orílẹ̀-èdè yìí níbi ìpàdé kan ní ilẹ̀ Sweden. Èyí ló mú káwọn aráàlú kan máa sọ pé kò dáa kí ààrẹ àti igbákejì rẹ̀ filé sílẹ̀ lẹ́ẹ̀kan náà, kí ìlú sì wà láìsí olórí kankan. Ṣùgbọ́n olùdámọ̀ràn ààrẹ lórí ètò ìròyìn, Ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà, ti sọ̀rọ̀ o. Ó ní báwọn olórí méjèèjì náà kò ṣe sí nílé lásìkò yìí, ààyè wọn kò ṣí sílẹ̀ rárá, bẹ́ẹ̀ ni kò dí ìṣàkóso ilẹ̀ wa lọ́wọ́, nítorí pé àwọn tó jẹ́ olórí ìjọba míì wà nílé tí kálukú wọn ń bá iṣẹ́ wọn lọ. Àtẹ̀jáde kan tí wọ́n fi síta nípa ọ̀rọ̀ ọ̀hún ni wọ́n ti ṣàlàyé báyìí pé kò sóhun kan tó máa ṣẹlẹ̀ pẹ̀lú báwọn olórí ìjọba méjèèjì kò ṣe sí nílé lásìkò yìí. Iṣẹ́ ìlú àti pé kí nǹkan lè dáa làwọn méjèèjì bá lọ. Bẹ́ẹ̀ bí wọ́n ṣe wà lókè òkun náà ni wọ́n ń pàṣẹ nílé. Kò sẹ́ni tó jẹ́ fọwọ́ pa idà wọn lójú rárá. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún yìí ni ààrẹ Tinubu kúrò nílùú Àbújá tó lóun lọ sinmi ọ̀sẹ̀ 2 nílẹ̀ Gẹ̀ẹ́sì. Kò lo ọ̀sẹ̀ kan tán níbẹ̀ rárá tó tún fi gbéra lọ sórílẹ̀‐èdè Faransé. Kò sì tí ì padà dé sí Nàìjíríà tí igbákejì rẹ̀ Sẹ́nẹ́tọ̀ Shettima náà tún fi gbéra kúrò nílùú Àbújá lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 16 oṣù kẹwàá ọdún yìí lọ sórílẹ̀‐èdè Sweden fún iṣẹ́ ìlú. Ọ̀nànúgà ní báwọn olórí méjèèjì náà ṣe kúrò nílùú kò dí wọn lọ́wọ́ láti máa ṣiṣẹ́ ìjọba tàbí gba ìpè láti ọ̀dọ̀ àwọn òṣìṣẹ́ ìjọba gbogbo tó wà lábẹ́ wọn. Ó ní níwọ̀n ìgbà tí olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà nílùú Àbújá, Sẹ́nẹ́tọ̀ Godswill Akpabio, àti akọ̀wé àgbà ìjọba àpapọ̀ rí wà nílé, kò sí ìyọnu rárá, nítorí bí àwọn tó wà nílé yìí ṣe ń ṣiṣẹ́ takuntakun lọ́wọ́, bẹ́ẹ̀ làwọn mínísítà Tinubu gbogbo náà ń ṣiṣẹ́ wọn lọ. Ó wáá fi àpẹẹrẹ irú ohun tó ṣẹlẹ̀ yìí wé ti ìgbà tí ààrẹ Buhari náà kò sí nílé, tí igbákejì rẹ̀ ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò náà kò sì sí nílé, ó fi wé ara wọn. Ó ní lọ́dún 2022, ààrẹ orílẹ̀-èdè yìí nígbà náà, ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, kò sí nílé. Ó lọ síbi ìpàdé kan tí wọ́n ń pè ní UNGA 77. Lásìkò náà ní igbákejì rẹ̀ ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò náà kò sí nílé. Ó lọ síbi ètò ìsìnkú Queen Elizabeth nílẹ̀ Gẹ̀ẹ́sì. Kò sóhun aburú kankan tó ṣẹlẹ̀ lásìkò táwọn méjèèjì kò fi sí nílé rárá. Àwọn alábàáṣiṣẹ́ wọn wọ́n ń ṣiṣẹ́ wọn lọ ní pẹrẹu. Bẹ́ẹ̀ gan lórí lásìkò yìí, ààyè àwọn méjèèjì kò yọ pé wọn kò sí nílé, nítorí iṣẹ́ ìlú ń lọ ní pẹrẹu. Bẹ́ẹ̀ ni Ọ̀nànúgà ṣe sọ. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.